Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yọ lẹ́ẹ̀ẹ́dà, ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí. Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi, obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ máa rí. Àánú mo rí gbà àdé orí.
Issue always shine, but me I go Calvary. Cover myself with blood of Jesus. They no fit sight us. I face my front and close my eyes. Close my eyes and sleep off. I'm watching my TikTok. I face my front and close my eyes. Close my
Ẹ̀yin boys. Ó kọjá be careful. Bàbá kọ̀mándà. Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. Ìyá àbúrò kú ewu. Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. Ìyá àbúrò kú ewu. Kọ́ńkọ́ lóyò ìyá àbúrò kú ewu.
Abiyamọ lóde ọ̀run, mọ̀mọ́ ṣe jẹ́ ajábọ̀ ìrẹ́lá ó mọ̀ sí lọ. Ẹ ọmọ mi tó ti bá ń talẹ̀. Dúró jayé o. Àlejò ní kódó nílé. Dúró jayé o. Ó dúró ṣeré láyé. Dúró jayé o. Ọmọ.
Spend on your own. My G, ọmọdé your own.
Bado. Love Skinner. Kokaye, what I do with my life. If you know like I'm Fatima. Kokaye, what I do with my money. If I go broke, I go contain 'em. Okay. Thanks for your concern. I can manage that, so no worry about me, worry about your airline. Damn. Underrated, but I'm still cashing out. You go shock, you say I get money past your faith. Oh, oh, my G, ṣolówó, ṣolówó tó lè spend on your own.
Tí o da yẹn ṣe dáadáa, gbogbo mi jẹ́ lójú rẹ̀ ò máa rò bó tán. Ọlọ́lẹ̀ fẹ́fẹ́ kún yẹn fẹ́rí sẹ́nu ẹ̀ o, ṣùgbọ́n mi jẹ́ ojú ní jẹ́ orí. Gbogbo àwọn bàbá mi ọba tí wọ́n bẹ́ kalẹ̀, ẹ̀dá kò tó lọ lọ́ta nípa Muhammad Alhaji wa Abbas àbíkẹ́lẹ́ pé Alhaji wa odù odù fún wa, ẹ̀dá kò tó lọ owó àgbọ̀ rẹ̀ yìí ni mo fẹ́ gbẹ̀yìn. Ọ̀rọ̀ àfáàlù sì lọ, wọ́n ti tún àlátàrọ̀. Alhaji wa odù fún wa àti tani àti gbogbo àwọn bàbá wọn ọba kábíyèsí wọn bẹ́ kalẹ̀ lẹ́ẹ̀kan ẹja dìde la hawla wala quwwata.
Ẹ já sọ bàbá wa owó fìtìmí tí wọ́n bá wa ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Èmi tí mọ́ọ́dún lè yọ àkàwé ọ̀rọ̀ wọn dúró lérí náà ni pé kéèyàn ṣe dáadáa. Ẹni tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ẹni tó bá ṣe dáadáa, ọ̀rọ̀ ẹ̀ agúnlẹ̀ síbi dáadáa. Ẹni tó bá dẹ̀ dá gbogbo ẹ̀ papọ̀ tọ́, Ọlọ́run ló mọ̀ bí tí yóò yanjú ọ̀rọ̀ ẹ̀ sí. Ọlọ́run má yanjú ọ̀rọ̀ wa síbi tí ò dá o. Ẹni tí ó kàn ní ìsìn òun náà ní owó okòwò.
آمنت أصل العزة والجبروت والتزكي وملائكته وطاقة الحي الذي لا يموت. اللهم اصرف عنا كل الوباء واترك كل شر وانت كل التعاون والبدل من يا التي في عالم إعازة الجلال والإكرام إنك لا تعمل. Tọ́ abẹ́ gbórúkọ ọmọ jáde báyìí. Tọ́ ṣé ká gbé jáde? Tọ́ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره العظيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له من في السماوات والأرض وهو العزيز الحكيم. وتبارك الله أحسن الخالقين. Orúkọ ọmọ wa asàlà àtúfọ́níṣẹ́ ńlá, asàlà àtúfọ́níṣẹ́ ńlá, Olúwa tó sọ́mu ọmọ mi, asàlà àtúfọ́níṣẹ́ ńlá. Gbogbo apátákó tá a kó yẹ wá bí afẹ́ kúrúkọ ọmọ ni o, ọmọ wa náà lọ́jọ́ lágbàáyé o. Tọ́ asàlà àtúfọ́níṣẹ́ ńlá, asàlà àtúfọ́níṣẹ́ ńlá, Olúwa tó wà lórí, àtúfọ́níṣẹ́ Sí Akóredé Fọlákẹ́mi Akóredé Odùmọ́lúwa, Odùmọ́lúwa, Lọ́rẹ́ǹsì Ayọ̀ Ìfẹ́ Olúwadámiláre Ire ní wá mi rí ṣe orúkọ ń pọ̀ wá síta lọ ni o. Èèyàn kan tún sọ ní Lọ́rẹ́ǹsì, ọmọtàwá ló sọ ní Lọ́rẹ́ǹsì, ọmọtàwá dà ìyá Kọ́dírì kò sí ọ̀nà Lọ́rẹ́ǹsì Ayọ̀ Ìfẹ́ Olúwadámiláre Ire wá mi rí Olúwa ṣèyí fún mi Ọmọtọ́lá ní Olúwadámiláre Ayọ̀míkún Òkìkíọlá Olúwa pè mí síre Tèmídayọ̀ Àdùfẹ́ Adé Olúwa ṣèyí fún mi. Wọ́n tún sọ bẹ́ẹ̀ Prince Abbas Olúfikáyọ̀mí Ìrírírémídé ọmọ ọ̀dẹ́ni ọmọ Démiládé Adùn ayé mi Tèmítọ́pẹ́. Ẹ wọ́n tún sọ ní Olúwa dára sí mi, ọpẹ́ mi pọ̀. Olúwa jẹ́ kí Olúwa jẹ́ rí ayọ̀ mi, jẹ́ rí ayọ̀ mi. Gbogbo ẹ̀ pátá ní orúkọ ọmọ láti wá gbọ́ yìí. Orúkọ ọmọ agbọ́gbọ́ ni Muhammad Khalid. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ ó yàn, Ọlọ́run jẹ́ ó yanjú, Ọlọ́run bá àfà àlùbáríkà sí ẹ. Àsìkò tí wọ́n á bí ọmọ náà, Ọlọ́run jẹ́ ọmọ sí dáadáa. Ẹ wọ́n àlùkùmọ́ọ̀nù àtìyàwó, Ọlọ́run má dà kan wọn rú, má bà kan wọn jẹ́. Ẹ gbogbo tí ń jẹ́ aburú, ó kéré ó tóbi, Ọlọ́run ọba má jẹ́ ó kàn wọ́n láíláí. Lẹ́yìn pàǹdà tí wọ́n bí ọmọ yìí, jẹ́ kí ire kó máa wọlé. Ẹ dákun, ẹ jẹ́ àṣà mi, jẹ́ kí dùnú máa wọlé, jẹ́ kálùbáríkà máa wọlé, ajẹ́ jẹ́ tó rí tí ò ní tán láíláí, ọlọ́jọ́ máa wọlé sí lọ́dọ̀ wọn. Wọlá kún fáyà kúnà ọlọ́, wọlá la ilaha illallah, wọlá la ilaha illallah, wọlá bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad sawtu lal azami wa kanzi lal azami wa nura min al-akram wa lal bazl azami kharish kala iki wal aqo iki markazi wilayat akmal awadi bununa nawari wasiri siri asrari fadatuka minka ilayka iyatata nalubtali sallallahu alayhi wa ala alihi salatan tarifna biha ma'anahu wala hawla wala quwwata illa billah. Gbogbo apáta àwọn àṣọ wípé Lukmanu, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀ láíláí, àtàwọn àtìyàwó wọn, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀ láíláí. Gbogbo tí ń jẹ́ aburú ẹ, àwọn náà ti fẹ́ ṣe tán tó ẹ dákun ẹjọ́. Hello tọ́, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀ láíláí. Wọ́n làkún fún àbú pátá ọ̀rọ̀ wọn rú. Gbogbo àwọn ọmọ tí bàbá wa bá sì dé pátá láti tó ti bẹ̀rẹ̀ àtọ́ púpọ̀, Ọlọ́run jẹ́ wọ́n yè, Ọlọ́run jẹ́ wọ́n yàn, Ọlọ́run jẹ́ wọ́n yanjú. Wọ́n làkúrá àdùn, wọ́n láti tóbi Ọlọ́run, wọ́n la ilaha illallah, wọ́n la hawla wala quwwata illa billah. Àmín.
Àwa níta nìyẹn ń lọ bẹ oníṣègùn ìyá òun bẹ mí, ẹgbẹ́ mọ́ òun bẹ mí, ṣèbábúrò òun bẹ mí, àwọn bàbá ọkọ òun dẹ̀ ń bẹ mí. Ẹ ṣe ìbẹ̀rẹ̀ dáadáa. Ó ní ibi tó bá kọ obìnrin lóbìnrin máa ń mú mójútó wọ́n yẹn lọ́jú sí nǹkan tí ó kàn wọ́n. Àwọn àfáà wa tí wọ́n bá wa ṣètò ibi owó kò àwọn náà ní àwọn àfáà wa, àfáà láyé pé àwọn ni wọ́n bá wa ṣètò okòwò lọ́mọ jẹ́ ká o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. Ọmọọṣẹ́ Lukman látòkè délẹ̀ wọ́n dé bí báyìí. Alájà wa táwọn wá gbogbo àwọn ọmọọṣẹ́ Alájà wa Lukman tí wọ́n dé bí báyìí, owó òkòwò ọmọ ọ̀gá wọn ni wọ́n ń pè yìí. Afáwa Abdulaziz látọ̀dọ̀ ti yín náà. Gbogbo àwọn ọmọọṣẹ́ pátá tọ́wọ́ àwọn bíbà yìí kí wọ́n dé bíbà yìí. Gbogbo àwọn ọmọọṣẹ́ afáwa Lukman. Ẹ wá, ẹ wá, ẹ wá, áá ẹ ti múlẹ̀, ẹ ti ń lọ, ẹ ṣe fẹ́ gbàdúrà, ẹ gbàdúrà. Owó àwọn àfáà, owó àwọn àfáà, brọ́dà wa Glory yóò dáa fún yín púpọ̀, ẹ ní gbówó tì.
Ẹ ní wọ́wọ́ tì, ẹ ní wọ́lá tì. La hawla wala quwwata illa billahi al-azim. Ọ̀rẹ́ bàbá ọmọ, gbogbo àwọn ọ̀rẹ́ bàbá ọmọ látòkè délẹ̀. Wọ́n ní àwọn.
Mostly tí is here. Ọ̀dọ̀ wọn ni a ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ orin nítorí pé tí a bá ní ká wo any congregation tó máa ń pọ̀ jù, àwa youth náà la máa dominate. So from there we move to one of the best and the most the renowned band that we are having in Ogun State, in Nigeria, SP on the Beat. Ṣùgbọ́n kó tó di pé a bá ètò lọ síwájú, èmi tí mo gáàkiri dáadáa, mo ti ní àwọn àǹtí mi, àwọn màmá mi, àwọn ni wọ́n pọ̀ jù.
Àlọ́dẹ̀dẹ̀ ọba ẹyẹ. Aláìdẹ̀dẹ̀ ọba orí wọn. Àwọn olè
And we are greeting the president of Exotic Group, Bami Osa. We recognize your presence. Bami Osa, the president, Exotic Group. We recognize your presence and sincerely on behalf of the babies, the daddy and the mommy, we are saying thank you so very much for honoring our ancestors.
Ìwà ní ìbàjẹ́.
And we are greeting our daddy, our royal father himself.
Èèyàn kankan, èèyàn kankan, wọ́n ti.
Lọ́wọ́ ẹ̀ sọ pé orí sọ pé bóyá bàbá sọ pé ó ṣe Ọlọ́run. Bóyá ta ló fẹ́ jáde sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè owó tó bá kó wá kó síta. Ẹ̀mí kalẹ̀, ẹ̀mí jẹ́ sọ̀kalẹ̀, bóyá sọ pé ṣe, bóyá bàbá ṣe, bóyá sọ pé ṣe.